Fathia Williams ti bú sẹ́kún gbaragada lórí ayélujára o látàrí ìwà aburú, ìwà ìkà eléyìí tí sinimá ń wù fún lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú fíìmù rẹ̀ Ẹ̀fúnróyè eléyìí tí ó gbé lọ sí sinimá. Kí wàá ní àwọn sinimá ṣe fún Fathia Williams tí ó tó fi bú sẹ́kún gbaragada lórí ayélujára? Ẹ wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Olúayé Fújì Wàsíù Àyìndé yẹn K1 The Ultimate, òun la rí tí wọ́n ń pín pound sterling fún gbogbo àwọn elégbè wọn, onílù àti gbogbo àwọn tí ó jẹ́ band member wọn lórí stage lánàá o. Kí wá làwọn elégbè wọn ṣe tó múnú bàbá wa dùn tí wọ́n fi ń pín pound sterling fún gbogbo àwọn elégbè wọn lẹ́yọ kọ̀ọ̀kan? Ẹ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀ lójú agbo gan-an tí bàbá fi ń pínwó fún wọn. Ṣé kí tún ṣe pé ìjà ti bẹ́ sílẹ̀ o láàrin Fúnkẹ́ Akíndélé àti Kàmọ́ State? Èmi kọ́ mo wí bẹ́ẹ̀ o, àwọn online lọ ní àwọn ni wọ́n ní ó jọ bíi pé ìjà ńlá tún ti bẹ́ sílẹ̀ o láàrin Fúnkẹ́ Akíndélé àti Kàmọ́ State pẹ̀lú bí ó ṣe sí àjọṣepọ̀ eléyìí tí ó dán mọ́rán bíi ti tẹ́lẹ̀ mọ́ láàrin àwọn méjèèjì o. Ẹ wá gbọ́ bí àwọn online lọ ṣe yànnà rẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí ó sì fi hàn dájúdájú gbangba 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 wípé ṣe ni ìjà tó ti bẹ́ sílẹ̀ láàrin àwọn òṣèré méjèèjì yìí. Ẹ farabalẹ̀ báyìí kí ẹ wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Àwa tá a bá sí tẹ̀lé ìkànnì, ẹ má ṣe gbàgbé láti tẹ̀lé ìkànnì fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn mìíràn. Ẹ jọ̀wọ́, ẹ bá wa like fọ́nrán eléyìí tí ẹ̀ ń wò yìí, kí ẹ sì fi ohun tí ẹ bá rí sí i sí abala àríwísí yẹn, comment section. Ẹ máa bá wa ká lọ. Ọmọkùnrin gbajúgbajà ní eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Tósìn Da Silva, òun la rí tí ó bọ́ síta lórí ayélujára ti ìkànnì Instagram o, tí ó sì wá yànnàná ọ̀rọ̀ eléyìí tí ó wà láàrin Fúnkẹ́ Akíndélé àti òṣèrékùnrin ẹlẹgbẹ́ rẹ̀ Kàmọ́ State. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé Fúnkẹ́ Akíndélé òun ló jẹ́ bí godmother fún Kàmọ́ State yẹn nínú agbo òṣèré, tó sì jẹ́ wípé àtìgbà tí Kàmọ́ ti wọnú agbo òṣèré báyìí, òun ni Fúnkẹ́ Akíndélé ti ń ṣe bí ìyá fún, tó sì ti mú mábẹ́, tó jẹ́ wípé ṣe ni ó máa ń ṣe bí ìyá fún. Kódà ṣe ni Kàmọ́ State ga tún máa pariwo "ìyá mi, ìyá mi" ní gbogbo ìgbà tí àwọn méjèèjì bá jọ ṣe fọ́nrán papọ̀, tí àwọn ènìyàn sì jọ gbádùn ìbáṣepọ̀ dáradára eléyìí tí ó wà láàrin àwọn òṣèré méjèèjì yìí. Kódà ṣe ni wọ́n tún máa ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà fún Fúnkẹ́ Akíndélé fún rírànlọ́wọ́ eléyìí tí ó ran Kàmọ́ State lọ́wọ́ o, tí ó sì jẹ́ wípé ó jẹ́ kí ẹsẹ̀ tiẹ̀ náà kó múlẹ̀ ìyẹn nínú agbo òṣèré. Kódà níbi tí ìbáṣepọ̀ àwọn méjèèjì tó le gidigidi dé, ọ̀pọ̀ ọgbà tún ní Kàmọ́ State á tún máa sun ilé ọ̀dọ̀ Fúnkẹ́ Akíndélé o, tó jẹ́ wípé ṣe ni ò ní lọ sílé ọ̀dọ̀ rẹ̀, tó sì jẹ́ wípé wọ́n á jọ máa ṣe fọ́nrán papọ̀, tí a ó sì jọ rí wọn lórí set tí wọ́n jọ máa ṣe àwọn àwàdà. Kódà ṣe ni Fúnkẹ́ Akíndélé á tún máa gbé fọ́nrán Kàmọ́ sí orí ìkànnì rẹ̀ tí Snapchat, tí wọ́n ń fún àwọn olólùfẹ́ rẹ̀ ní ibikíbi tí wọ́n bá wà, tí wọ́n sì máa rí fọ́nrán àwọn méjèèjì papọ̀, àti àwọn èyí tí Kàmọ́ State fúnra lára rẹ̀ gan máa ń gbé sí orí ìkànnì rẹ̀ o, tí àwọn olólùfẹ́ wọn sì máa ń rí, tí wọ́n máa ń yọ̀, tí wọ́n máa ń dùn pẹ̀lú ìbáṣepọ̀ eléyìí tí ó dán mọ́rán tí ó wà láàrin àwọn òṣèré méjèèjì yìí. Ṣùgbọ́n lẹ́nujọ́ mẹ́ta yìí, òun ní ọ̀kan lára àwọn olólùfẹ́ wọn ìyẹn Tósìn Da Silva lórí wípé ṣe ni kò sí ìbáṣepọ̀ eléyìí tí ó dán mọ́rán láàrin àwọn òṣèré ibi ti tẹ́lẹ̀ o. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, Kàmọ́ State ó ti gbé fọ́nrán Fúnkẹ́ Akíndélé sórí ìkànnì rẹ̀. Kódà ọ̀sẹ̀ kan ò lè kọjá báyìí kí Kàmọ́ State ò mọ̀ gbé fọ́nrán Fúnkẹ́ Akíndélé sórí ìkànnì rẹ̀. Kódà bí ó sì jẹ́ Kàmọ́ State, Fúnkẹ́ Akíndélé gan fúnra rẹ̀ yóò ti gbé sórí ìkànnì rẹ̀ tí Snapchat, tí àwọn olólùfẹ́ wọn sì di ọmọ wípé ṣe ni kò sí ìjà kankan eléyìí tí ó ń lọ láàrin wọn. Ṣùgbọ́n láìpẹ́ ni a kò tiẹ̀ rí kí ọ̀kankan náà àwọn méjèèjì kí wọ́n gbé fọ́nrán ara wọn tàbí kí wọ́n jọ sọ nǹkan kan nípa ara wọn sórí ayélujára o, ìyẹn ní Instagram tàbí ní Snapchat, kódà Twitter pẹ̀lú. A ò rí kí àwọn òṣèré méjèèjì kí ó sọ nǹkan kan. Òun ló mú kí olólùfẹ́ wọn Tósìn Da Silva kí ó sọ wípé àbí torí wípé Kàmọ́ State lọ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Tóyìn Abraham, Mercy Aigbe àti àwọn àgbà òṣèré mìíràn ní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé Tóyìn Abraham, Mercy Aigbe àti Fúnkẹ́ Akíndélé wọn ò ké fẹ́ jọ rí mi ara wọn látàn o. Bá tiẹ̀ jẹ́ wípé a ò mọ ohun tó ṣẹlẹ̀ láàrin wọn, ṣùgbọ́n ṣe ni a mọ̀ wípé Tóyìn Abraham àti Fúnkẹ́ Akíndélé wọn ò jọ gba tira wọn. Gbogbo wa náà la sì rí fọ́nrán ẹlẹ́ẹ̀kejì níbi tí Mercy Aigbe náà tí ó ti ń mọ́jú sí Fúnkẹ́ Akíndélé lọ́jọ́ tí wọ́n ṣe movie premiere Àrínzò, ìyẹn ti Ìyábọ̀ Òjó. Àti ọjọ́ náà láti rí tí ọ̀pọ̀lọpọ̀ àṣírí àwọn ìjà kọ̀ọ̀kan ló ti tú, ìyẹn nínú agbo òṣèré. Èyí ló wà fà tí ọmọkùnrin tí ó ń jẹ́ Tósìn Da Silva fi sọ wípé àbí torí ìjà ilé tí ó ń lọ láàrin Tóyìn Abraham, Mercy Aigbe pẹ̀lú Fúnkẹ́ Akíndélé. Kàmọ́ State sì lọ bá àwọn tí wọn ò jọgba tira wọn tó lọ bá ṣiṣẹ́ yìí. Òun ló mú kí Fúnkẹ́ Akíndélé wò wípé àá, kí ló dé tí Kàmọ́ fi ṣerú nǹkan yìí, pé ṣe bó mọ̀ wípé àwọn ń bá àwọn méjèèjì jà, wípé irú wọn gan ló tún wá lọ bá ṣiṣẹ́, wípé kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Bóyá ohun tí Fúnkẹ́ Akíndélé ń rò ní wípé níwọ̀n ìgbà tóun ti ń bá àwọn méjèèjì jà yìí, kò yẹ kí Kàmọ́ State lè lọ bá wọn ṣiṣẹ́ o, ó yẹ kí ó dúró ti òun pẹ́gbẹ́gẹ́ ni, pé nígbà tó sì lè lọ bá wọn ṣiṣẹ́ yìí, bóyá ó ti da òun ni. Ṣùgbọ́n a ò mọ̀ bóyá lótìtọ́ lótìtọ́ ni ìjà ń bẹ láàrin àwọn méjèèjì. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tí ọmọkùnrin tí ó pera rẹ̀ ní Tósìn Dàsífà sọ, ó ní wípé ṣe ni wípé ìjà ń lọ láàrin wọn, torí lọ́sẹ̀ẹ̀sẹ̀ báyìí òun làwọn méjèèjì jọ máa ń gbéra wọn sórí ìkànnì wọn, yálà ti Instagram tàbí ti Snapchat, tí ó sì jẹ́ wípé ṣe ni wọn kò rí nǹkan kan. Ń gbọ́, ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko, ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ Fúnkẹ́ Akíndélé tàbí ti Kàmọ́ State, ń gbọ́, sí lótìtọ́ ni ìjà ń lọ láàrin àwọn méjèèjì? Ohun tí ẹ̀yin bá rí sí i, bóyá lótìtọ́ ni ìjà ń lọ àbí kò lọ, ẹ jẹ́ ká mọ̀ ní abala àríwísí, kí a sì lè pa ẹnu àwọn ẹlẹ́gàn mọ́ gbogbo àwọn tí ó ń wíkúwìí káàkiri lórí ayélujára wípé ṣe ni ìjà ń lọ láàrin àwọn òṣèré lẹ́wà méjèèjì yìí. Ohun tí ẹ bá rí sí i, ẹ fi sí abala àríwísí yẹn, comment section. Ẹ ṣé. Lórí ọ̀rọ̀ bá mi K1 The Ultimate Wàsíù Àyìndé, àwọn lárí tí wọ́n múnú gbogbo àwọn band member wọn dùn lánàá òde yìí o, tí wọ́n sì ń pín owó fún gbogbo àwọn band member wọn lẹ́yọ kọ̀ọ̀kan lójú agbo eléyìí tí wọ́n ti ń kọrin. Gẹ́gẹ́ bí fọ́nrán eléyìí tí a rí, eléyìí tí ẹ̀yin náà sì ń wò lọ́wọ́lọ́wọ́ lójú móhùnmáwòrán wa yìí, a ò tiẹ̀ mọ̀ bóyá bàbá wa kó owó náà wá láti lé ni tàbí bóyá ọ̀kan lára àwọn tí ó pè wọ́n sóde eré òun ló náwó ọ̀hún fún wọn o, tí ó fi jẹ́ wípé wọ́n kó owó náà jáde tí àwọn náà sì ń ná fún gbogbo àwọn tí ó jẹ́ ilégbè wọn pátápátá, látòrí onílù, ìyẹn àyàn wọn àkọ́kọ́, àti gbogbo àwọn àyàn kéékèèké títí dé orí ẹni tí ń lu agogo, tí ń lu ṣẹ̀kẹ̀rẹ̀, gbogbo wọn pátápátá báyìí òun ní bá mi K1 The Ultimate ni wọ́n pín pound sterling fún o, tí wọ́n sì fún wọn lówó lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ wo, ti dùnú ti dùnú báyìí òun ní gbogbo àwọn ọmọ ẹgbẹ́ bá mi K1 The Ultimate ni wọ́n fi gba pound sterling náà o. Wọ́n ìṣe gbà ṣe ní ayọ̀ wọn kún, tínú wọn sì dùn. Kódà ṣe ni wọ́n túnbọ̀ tún fi agbára kún ìlù tí wọ́n ń lù, tí wọ́n sì fi tayọ̀tayọ̀, tìdùnnú tìdùnnú tí wọ́n fi ń lu ìlú náà kárakára, tó sì jẹ́ wípé ṣe nu ìlú náà tún wá dùn yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí Yorùbá ṣe bọ̀ tí wọ́n pòwe tí wọ́n ní wípé kú iṣẹ́ báyìí oníkúkú ń móríyá o. Bí bàbá ṣe fún àwọn elégbè wọn lórin pátápátá báyìí ṣe nínú wọn dùn sí, tó sì jẹ́ wípé èyí tún bọ̀ wú wọn lórí sí, tí ó sì jẹ́ pé ó mú kí wọ́n lè lùlù dáadáa fún bàmí K1 The Ultimate. Gẹ́gẹ́ bí a sì ṣe mọ̀ wípé àsìkò ọdún òun náà la wà lọ́wọ́lọ́wọ́ tí àwọn mùsùlùmí tí wọ́n ń ṣe ọdún iléyá lọ́wọ́lọ́wọ́, ó ní àwọn online lọ́ba ní wípé àbí torí ọdún eléyìí tí ń bẹ níta ó ní bàbá wa K1 The Ultimate náà ṣe ń ṣe ọdún fún gbogbo àwọn tí ó jẹ́ elégbè wọn pátápátá, ní gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wọn pátápátá, wípé bóyá bàbá náà ń sọdún fún wọn òun ni wọ́n ṣe ń fún gbogbo wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní pound sterling, tí wọ́n sì mú inú àwọn ọmọ elégbè wọn dùn, gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé àsìkò àjọyọ̀ àwọn mùsùlùmí òun la wà. Àwọn online lọ wọ́n ṣà ń sọ oríṣiríṣi tí wọ́n sì ní á bàbá wa èèyàn dáadáa ni wọ́n, àwọn lárí tí wọ́n mú inú àwọn ọmọ ẹgbẹ́ wọn pátápátá lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni wọ́n mú dùn, tí ó sì jẹ́ wípé èyí ó túbọ̀ wú àwọn tí wọ́n jọ jẹ́ olórin yòókù náà lórí o láti lè mọ̀ ṣe irú nǹkan báyìí náà fọmọ ẹgbẹ́ wọn. Kìkan jẹ́ wípé wọ́n kàn máa lò wọ́n lásán lásán, tó sì jẹ́ pé ọ̀wọ́wọ́ tí wọ́n bá pín fún wọn nìkan ni. Irú eléyìí ó máa jẹ́ kí ẹgbẹ́ orin kó túbọ̀ tẹ̀síwájú láti lè mọ̀ sí dáadáa fún gbogbo àwọn tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ orin. Wọn làwọn èèyàn ń kan sára lọ́tún lọ́sì kí bá mi Wàsíù Àyìndé tí wọ́n sì ń lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu fún. Ìwà adarí rere eléyìí tí wọ́n wù tí wọ́n sì fi hàn fún àwọn ọmọ ẹgbẹ́ wọn lẹ́yọkọ̀ọ̀kan o, bí wọ́n ṣe fún wọn ní pound sterling. Kódà níbi fọ́nrán náà òun láti rí ọmọbìnrin kan eléyìí tí ó porúkọ rẹ̀ ní Àníkẹ́ Fadé, tí ó ní bàbá wa, àwa tá a jẹ́ olólùfẹ́ yín lórí ayélujára, kí ẹ tiwa náà ń kọ́ o, báwa làwa náà ó ṣe rí sí ẹ̀ tiwa gbà, bó o ní pound sterling tiwa náà ó ṣe tẹ àwa náà lọ́wọ́ o, àwa tí a jẹ́ olólùfẹ́ yín lórí ayélujára, tó jẹ́ wípé gbogbo bàbá òun là máa ń ṣe àtìlẹ́yìn fún yín, tí a sì máa ń ṣe àdúrà fún yín. Bẹ́ẹ̀ náà la rí ẹlòmíì tí ó porúkọ ara rẹ̀ ní Tìmílẹ́yìn, tí òun náà ṣàdúrà, tí ó sì ní wípé Ọlọ́run yóò túbọ̀ máa bùkún bàbá wa Máyégún orírun ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn tí a bá jẹ́ olólùfẹ́ bá mi K1 The Ultimate, tá a sì nífẹ̀ẹ́ sí irúgbésẹ̀ eléyìí tí wọ́n gbé pẹ̀lú bí wọ́n ṣe ń pín owó fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wọn lójú agbo, tí wọ́n sì fi múnú tí wọ́n náà dùn gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ọdún iléyá lọ́wọ́lọ́wọ́, ẹ jẹ́ kí a fi sí abala àríwísí, kí a sì ṣe àdúrà fún bàbá wa pé kí Ọlọ́run túbọ̀ máa pèsè fún wọn, kó sì máa tẹ̀ wọ́n síwájú, kí wọ́n má ṣe ṣàṣìṣe o. Ìyẹn ní comment section.
Àmín àdúrà. Arẹwà òṣèrébìnrin lẹ́wà ní Fathia Williams, òun la rí tí ó ti bú sẹ́kún gbaragada tí ó sì ké gbàjarè lórí ayélujára o látàrí ìwà aburú, ìwà ìkà eléyìí tí sinimá ń wù fún. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé oṣù eléyìí tí a wà nínú rẹ̀ yìí, ìyẹn May, ọjọ́ 1 nínú oṣù yìí, òun ni Fathia Williams gbé fíìmù rẹ̀ lọ sí sinimá eléyìí tí ó pe àkọlé rẹ̀ ní Ẹfúnróyè, tí ó sì jẹ́ wípé àti ọjọ́ 1 nínú oṣù yìí tí ó ti gbé fíìmù náà jáde lọ sí sinimá, òun ni ó ti ń ṣe ìpolówó fún fíìmù náà, tó sì jẹ́ wípé bí ó ṣe ń jó lọ́tún ni ó ń jó lọ́sì, tí ó sì gbé fíìmù náà tí ó ń polówó rẹ̀ káàkiri fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ kí wọ́n lè bá jáde lọ sí sinimá kan lọ bá wo fíìmù rẹ̀, tó sì jẹ́ pé ṣe ni Ọlọ́run ń gbà fún tí àwọn olólùfẹ́ rẹ̀ náà sì ń jáde lọ ní mẹ́sàn-án mẹ́wàá tí wọ́n lọ bá ń fi ìfẹ́ wo fíìmù rẹ̀ eléyìí tí ó wà ní sinimá tí ó pe àkọlé rẹ̀ ní Ẹfúnróyè. Ṣùgbọ́n ohun ìwà aburú, ìwà ìkà eléyìí tí àwọn sinimá ń wù fún Fathia Williams nípa fíìmù rẹ̀ tí ó pe àkọlé rẹ̀ ní Ẹfúnróyè tó fi jẹ́ pé ó mú kí ó bọ́ síta sunkún wá lórí ayélujára lánàá, òun ni bí Fathia Williams ṣe ti ń pàkíyèsí àwọn ẹgbẹ́ sinimá yìí sí ìwà kan eléyìí tí ó ń wù pẹ̀lú bí ó ṣe jẹ́ wípé wọn ò máa fún un ní aago eléyìí tí ó dára fún àwọn olólùfẹ́ rẹ̀ láti lè wá wo fíìmù o. Ó ní bí kí wọ́n máa gbé fíìmù ń wá sí aago 9, kódà ọjọ́ míì ó lè jẹ́ wípé wọn ò ní kò sí àǹfààní fún eré òun láti hàn ní sinimá o, ní èyí tó sì jẹ́ wípé ṣe ni àwọn olólùfẹ́ òun yóò ti jáde wá ní mẹ́sàn-án mẹ́wàá tí wọ́n sì fẹ́ wá wo fíìmù òun, ẹ̀yẹn Ẹfúnróyè, ní sinimá. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá débẹ̀, ṣe ni wọ́n máa ń bá ìjẹ́kulẹ̀ pàdé tí wọ́n ní wípé ṣe ni kò sí àǹfààní láti fi fíìmù tí àkọlé rẹ̀ ń jẹ́ Ẹfúnróyè ní sinimá ní ọjọ́ náà, tàbí kí àwọn míì ò tiẹ̀ ní wípé ó di aago 9 lálẹ́ pátápátá o kó tó di wípé wọn ó gbé fíìmù rẹ̀ hàn ìyẹn jáde ní sinimá. Èyí máa ń mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ kí wọ́n padà sílé, ní èyí tí ó sì jẹ́ wípé kò jẹ́ kí Fathia Williams kó lè jèrè kankan nínú fíìmù eléyìí tí ó gbé jáde. Ẹ wò ó, ṣe ni ó bú sẹ́kún gbaragara, tó sì jẹ́ wípé tí ẹ bá rí bí Fathia Williams ṣe bara jẹ́ gidigidi, a ó máa káàánú rẹ̀, tó sì jẹ́ pé àánú ajé yóò máa ṣe ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ olólùfẹ́ rẹ̀, nítorí wípé owó ńlá eléyìí tí wọ́n sì dà sí fíìmù yìí, ara ibi tí wọ́n sì lè rí owó náà padà òun ni tí àwọn olólùfẹ́ wọn tí wọ́n bá jáde ní mẹ́sàn-án mẹ́wàá tí wọ́n sì lọ bá wo fíìmù rẹ̀. Ó ti wà kóònù wípé bóyá àwọn olólùfẹ́ rẹ̀ ò mọ jáde, òṣè ni wọ́n ń jáde tí wọ́n sì fẹ́ wá bá wo fíìmù rẹ̀, ṣùgbọ́n àwọn sinimá òní wọ́n ń dáwọ́rọ́, tó sì jẹ́ wípé wọn ò tẹ̀lé àdéhùn eléyìí tí wọ́n jọ fọwọ́ sí. Àdéhùn tí wọ́n jọ fọwọ́ sí ni ó ní wípé wọ́n ò mọ gbé fíìmù rẹ̀ jáde ní àsìkò tó tọ́ àti àsìkò tí ó yẹ, tí ó jẹ́ wípé àwọn olólùfẹ́ rẹ̀ yóò lè máa gbádùn láti mọ wo fíìmù náà o. Ṣe ni wọ́n lọ ń gbé fíìmù náà jáde ní aago 9 nígbà tí ó jẹ́ wípé ṣe ni àwọn olólùfẹ́ rẹ̀ yóò ti wà nílé tí wọ́n sì ti máa sinmi. Gbogbo wàhálà eléyìí tí wọ́n bá ti ṣe ní àtàtàárọ̀ o, ó ní yàtọ̀ síyìn o gan, ìgbà míì wọ́n tiẹ̀ tó ní pé kò sáǹfààní láti ṣó fíìmù òun ìyẹn lọ́jọ́ mìíràn. Pábánbárì rẹ̀ tí ó wá ń dùn òun jù ní wípé ṣe ni àwọn sinimá tún máa ń sọ wípé fíìmù tí ó wà ńlẹ̀ ó ti pọ̀ jù ní sinimá o, nítorí wípé oṣooṣù báyìí òun ni àwọn ènìyàn ń gbé fíìmù wá sinimá, tí ó sì jẹ́ wípé tí àwọn tuntun tuntun bá ti gbé fíìmù wá sinimá báyìí, àwọn tuntun tuntun yẹn òun làwọn fẹ́ máa ń gbé jáde o. Àwọn ètò bá ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ sẹ́yìn báyìí, àwọn ò kí ń lè gbé jáde, torí kí àwọn tí ó ní fíìmù tuntun tuntun náà kí àwọn náà lè bá rí owó tiwọn tàbí kí wọ́n rí èrè látara fíìmù eléyìí tí wọ́n ti ná owó púpọ̀ sí. Ṣe ni Fathia Williams sọ wípé rárá rárá o, kò yẹ kí sinimá máa sọ ọ̀rọ̀ èdè yẹn, nítorí wípé iye owó ńlá eléyìí tí àwọn tó ṣẹ̀ṣẹ̀ gbé fíìmù wá sí sinimá ń ná, òun lòun náà ti ná lórí fíìmù ọ̀hún, tó jẹ́ wípé owó mílíọ̀nù mílíọ̀nù tí ò sì máa gbọ́ sétí òun làwọn máa ń ná lórí fíìmù táwọn máa ń gbé jáde, tó sì jẹ́ wípé ó ti ní iye tí oníkálukú gan yóò yọ lórí owó náà nígbà tí àwọn bá padà ṣe àkójọpọ̀ owó náà jáde. Pábábáyé rẹ̀ tún wá ní wípé ó ní kì í jẹ́ pé sinimá náà kò ní yọ owó tiwọn o. Ó ní iye percentage eléyìí tó jẹ́ wípé sinimá yóò yọ, ó ní tí àwọn investor náà yọ, ó sì níye tó kan òun náà. Kí wá ló dé tó fi jẹ́ wípé àwọn olólùfẹ́ òun yóò wá sinimá wá láti wá wo fíìmù òun, ẹ wà máa ta fíìmù òun dànù, ẹ ò ní jẹ́ kí wọn lè rí wò, bí kẹ́ ẹ mọ̀ ní wípé ó di alẹ́ pátápátá kó tó di wípé ẹ fi àǹfààní sílẹ̀ láti jẹ́ kí àwọn ènìyàn wo eré òun, tàbí kí ẹ tẹ̀ sọ wípé kò sí àǹfààní láti gbé eré òun jáde ìyẹn ní ọjọ́ náà. Ó ní bí òun ṣe ń gbọ́ àwọn ìròyìn, ó jẹ́ ohun tí ó ń jẹ́ ẹ̀dùn ọkàn fóun, tí inú sì ń bí òun gidigidi pẹ̀lú ìwà eléyìí tí àwọn sinimá ń wù fún òun. Ẹ wo, ẹ máa fi àdúrà ran òṣèré lẹ́wà ìyẹn Fathia Williams lọ́wọ́ o, kí Ọlọ́run kó má jẹ́ Kí wàhálà rẹ̀ kó já sásán, kí Ọlọ́run sì jẹ́ kí ó rí èrè, ìyẹn èrè àjẹpajúdé lórí fíìmù rẹ̀ eléyìí tí ó gbé lọ sí sinimá. Kí Ọlọ́run má jẹ́ kí wàhálà rẹ̀ àti iṣẹ́ rẹ̀ kó já sásán o. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ rẹ̀, ẹ jẹ́ ká jọ máa ṣe àdúrà fún, kí a sì máa fi àmì sí abala àríwísí, ìyẹn comment section. A ò ní rí jù báyìí lọ fún tòní o. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ ni tí tẹ̀ fi ń gbọ́ wa kò ní di. Ó tún dìgbà mìíràn o, ó dàbọ̀.